Ọ̀sọ́lọ̀ TV, TV Táyọ̀, you know. Ọ̀sọ́lọ̀ TV na the first TV táyé mọ́, TV táyé mọ́. Ayé kiri ó ti wọ́pọ̀ bẹ́ẹ̀ máa ń bro ṣọ̀dá mọ́. Kagbólórin jáde ká ṣèròyìn tó pé. Jákèjádò àgbáláyé. Máa ń wulẹ̀ jiyàn jàre rí wọn kojú òṣùwọ̀n. Ìsọ̀lọ̀ sí Ọ̀sọ́lọ̀ TV la gbádé fún Ọ̀sọ́lọ̀ TV lónìí. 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 TV bí Ọ̀sọ́lọ̀ TV for now kò pé méjì, mo ti wá bí ọdún 2 for now, mo ti já sí. Káparapọ̀ kágbẹ́lú wa dìde now. Gbogbo ipò bẹ́ẹ̀ Ọ̀sọ́lọ̀ ẹ̀ dìde now.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó,